Ẹ̀yin òbí tẹ́ fẹ́ fọmọ sílé kéwú, àbáyìn ọmọ kéwú fúnra yín tẹ́ ti bàlágà, tí làákà yín ti pé, tẹ́ ti mọ tẹ́ ń ṣe, ti mọ̀ tún yàtọ̀ sósì. Tẹ́ bá ṣe ń wọlé kéwú yẹn gbàrà, kó tó pé ọdún kìíní, kẹ́ ti máa sáré bẹ́ẹ̀ ṣe ní nǹkan tẹ́ fẹ́ ṣe tó jẹ́ iṣẹ́ ọwọ́ bẹ́ẹ̀ bá ṣe ń kéwú. Ìdí rèé o, tí ó jẹ́ iṣẹ́ ọwọ́ bẹ́ẹ̀ bá ṣe ń kéwú, kẹ́ má bàa jà rọ̀, ẹ má bàa dẹni tí ó jẹ́ àráàmù lẹ́yìn tẹ́ bá kéwú tán. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, tọ́lọ́run bá wá fún yín ṣe bẹ́ẹ̀, ẹ bá ṣe program mi mọ́ kí alájà mi mùsùlùmá, ọlọ́ba ṣe ẹ̀dá fún yín alájà àti àfáwà Zikrullah adú lójú, Ọlọ́run jẹ́ máa dán pẹ̀lú dúdú tí inṣàlá. Ẹlẹ́ẹ̀kejì, tọ́lọ́run bá ní akéwú yanjú, táwa dín pé a ti gbàwé ẹ̀rí sọ́wọ́, ẹ̀yin ọmọ kéwú, bẹ̀rẹ̀ látòrí ara mi, torí mi ò ń ṣàfà, ọmọ kéwú ni mí lọ́dọ̀ àwọn àfà títí dọ̀la tí màá fi kúrò láyé lórílẹ̀ ìpẹ́ inṣàlá. Ẹ gbọ́, gbogbo àwọn kéwú, tá bá ti kéwú tán, tá ti níwèé ẹ̀rí lọ́wọ́, tá ti dẹni ara wa, ibikíbi tọ́lọ́run bá padà tò wá sí, ọ̀dọ̀ ẹ ní àfà, pàápàá jùlọ àwa tá a bá sì máa wà pẹ̀lú àfà. Ọ̀rọ̀ yìí lè korò díẹ̀ o, èmi ò mọ̀ bí òótọ́ kan kúrò láti má sọ ni o, ẹni bínú o. Gbogbo ibikíbi tá a bá ti lè bára wa lọ́dọ̀ àfà, ẹni àfà tí ìbá jẹ́, kò bá jẹ́ àfà tó kọ́ wa kéwú directly, kò bá jẹ́ àfà tó kọ́ wa kéwú indirectly, ọ̀rọ̀ rẹ o, ẹja tẹ́tí ká gbọ́ àárín dáadáa. Gbogbo àwọn ọmọ kéwú pátá, ẹja ṣe kí ni? Ẹja tẹ́tí ká gbọ́ àárín dáadáa, gbogbo àwọn ọmọ kéwú pátápátá, láti ibi tó ti bẹ̀rẹ̀ títí kan èmi gan fúnra mi. Òótọ́ ọ̀rọ̀ bẹ̀rẹ̀ kájọ sọ fúnra wa, torí mo ní méjì ní nǹkan tí n fẹ́ bá gbogbo àwọn ọmọ kéwú sọ bẹ̀rẹ̀ látòrí àfọ́ ní Kùránì tọ̀rọ̀ ṣẹ̀ sí. Ó ti ṣẹlẹ̀ sáwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣáájú o, ṣùgbọ́n láńpẹ́ tàfọ́ ní Kùránì yìí jáde, tá a dẹ̀ expect irú ọ̀rọ̀ yẹn kó wá nígbà tó wá yẹn, káwa bá a sòótọ́ ọ̀rọ̀ lórí ẹ̀, gbogbo àwọn ọmọ kéwú. Ẹlẹ́ẹ̀kejì ibẹ̀, lẹ́yìn tá a bá ti jẹ́ ẹnìkan tó ti kọ́ṣẹ́ ọwọ́, iṣẹ́ tó wà lucrative, meaning iṣẹ́ tó jẹ́ pé tá a bá kéwú tán kò ní dí kéwú wa lọ́wọ́, bèlè tàṣe kéwú wa ó di iṣẹ́ yẹn lọ́wọ́, ká máa kọ́ time tá a bá ń ké ìkéwú ṣàádà lọ́wọ́. Ẹjọ́ o, ẹja tẹ̀lé ọ̀rọ̀ yìí dáadáa, pàápàá jùlọ àwa tá a ti wà ní a ti ń gba ṣàádà lọ́wọ́ ìdádíyà, kó tó di nípa ṣe sànàwí, gbogbo ohun tó kù tá a máa kà ní kéwú, ká wá iṣẹ́ kan tá a fẹ́ kọ́. Ó lè jẹ́ bábà, kò sábúrú pé yẹn ń ṣàfà, yẹn ń ṣe bábà, ọ̀pá owó tiẹ̀, o lè ní ṣọ́ọ̀bù ẹ, kódà kó gbọmọṣẹ́ síbẹ̀. Nílùú yìí, èèyàn ń dá ṣọ́ọ̀bù lẹ̀ tó jẹ́ kò ní sínú ẹni tí ń gẹrun fún yàn bẹ̀, ó kàn máa rẹ́ǹtì àwọn bábà síbẹ̀ ni, á dẹ̀ máa gbowó ẹ̀. Ẹ lè ṣe irú ẹ̀ tẹ́ bá padà di ẹni ara yín tán láàfáà, tọ́lọ̀ bá mú mọ̀ sáádà wá, torí ire kan bá wá ní ọ̀rọ̀, ẹ lè fi ṣí ṣọ́ọ̀bù tẹ́ gbà àwọn èèyàn síbẹ̀ tá a máa gẹrun. Ìyẹn làkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ibẹ̀, ibikíbi tẹ́ bá ti wá bára yín gẹ́gẹ́ bí àáfàá tó ti kéwú tán, ọ̀dọ̀ àáfàá lẹ́yìn bá padà fọ́ọ̀ sí ni lọ́mọ kéwú, ẹ wá gbóòótọ́ ọ̀rọ̀, ẹ má ẹ và, kò bá jẹ́ àáfàá yẹn ló kọ́ ẹ ń kéwú, kò bá jẹ́ ń pé indirectly làáfàá yẹn kọ́ ẹ ń kéwú, o ṣáà gbọ́dọ̀ àáfàá yẹn ná, o dẹ̀ ń ṣe ọmọ kéwú fún, ò ń ṣe ajánásì fún, ò ń ṣe iṣẹ́ kankan fún, òun bá ṣe ìkọ̀yà fáwọn tó fẹ́ máa bú àáfàá yẹn, o dúró ní ìdúró ẹni tó fẹ́ máa gbèjà àáfàá yẹn. Ẹgbẹ́ òótọ́ o, má ever, má ever kó wà lọ́kàn ẹ pé dandan àáfàá yẹn ó sọ ẹ́ dolóríire. Òótọ́ ọ̀rọ̀ bẹ̀ nìyẹn. Má jẹ́ kó máa wà lọ́kàn ẹ pé látara àáfàá yìí lọ́ọ́ ti là nílé ayé. Rárá o, rárá o. Ọlọ́run ọba ẹ̀ kì í pín báwa èèyàn ṣe máa ń ròǹgbà míì. Àáfàá yẹn lè jẹ́ nìkan tí ó padà kọ̀nẹ́ẹ̀tì ẹ mú ẹni tí ó ṣàánú ẹ, táyé ó padà rí gbogbo ìgbìyànjú tiẹ̀ náà pé Ọlọ́run ṣe àmì sí nínú ẹ̀sìn látara ọ̀dọ̀ àáfàá tó bá wà.
Má ever máa rò ó pé bóyá torí o ti wà lọ́dọ̀ àfáà kan sí dandan o, àfáà yẹn bó ṣe ń ṣoríire, ó ti di dandan kí wọn náà ṣoríire bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹ̀. Rárá. Tẹ̀rí tá bá ti mọ́lẹ̀ kó lọ́kàn, a ní ní problem anywhere tó bá padà já sí lọ́dọ̀ àfáà yẹn. Kódà yóò rọ̀ wá lọ́rùn láti lè kúrò lọ́dọ̀ àfáà yẹn at any time tọ́lọ́n bá ti lóhùn wá láti fẹ́ lọ. Ayé ta dẹ̀ ń lò ń sin bàbá wa Sheikh Adam, Ọlọ́run bá kẹ́ wọn, látara ìgbìyànjú wọn, wọ́n ti ṣí gbogbo àfáà tó fẹ́ gbé ọ̀dọ̀ àfáà lẹ̀ lénìí. Wọ́n ti ṣí gbogbo ọmọ kéwú tó fẹ́ gbé ọ̀dọ̀ àfáà lénìí, máa ṣe ajánásì ní o, máa ṣe kan ní o, wọ́n ti ṣí wàhálẹ̀ pé àfáà kan ò lè dè ẹ́ mọ́lẹ̀ láti má lọ wọ́nà ìṣoríire tara tiẹ̀ fúnra rẹ̀. Ìjọ tàfà bá ní ìdí ẹ, tó o bá ráyè gan, tó bá sọ fàfà, kò yẹ káfà fi bínú. Káfà yẹn gan bá fẹ́ oríire fún ẹ, òótọ́ ọ̀rọ̀ ọbẹ̀ nìyẹn. So méjì táwọn ọmọlé kéwú tèmi mọ̀ tí mo lè sọ fún wa nìyẹn o. Má expect pé o ti wà lọ́dọ̀ àfáàǹsìn, bóyá àfáà yẹn ló kọ́ ẹ kí o wà lọ́wọ́ wà lọ́dọ̀ ẹ̀, òun ṣe ajá náà sì kó wá lérò pé òun ní ó sọ ẹ́ dolóríire, àbí oríire ẹ yóò wà látọwọ́ àfáà yẹn. Tá a bá ti níyẹn lọ́kàn, à á sáré ọ̀la wa síbòmíì tí ó sì ní jọ́nà àràm tọ́lọ́wọ́n bó sì ṣàánú wa. Ló fi fà á tó jẹ́ pé ìgbáralé Ọlọ́run lọ́dọ̀ àfà òun ló ṣe kókó, kì í ṣe pé ìgbáralé àfà torí àfà mi ń lo Lamborghini, whichever car táàfà ò bá máa lò, má lè rò pé oríire ẹ̀ ó máa wá látọ̀dọ̀ àfà yẹn. Ara tó bá lọ jẹ́ pé àfà yẹn ń pààyàn fi ń pa tó fi ń ra mọ́tò ńkọ́? Tó bá lọ jẹ́ pé àfà yẹn ń gbẹ́bọ tó fi ń ra mọ́tò ńkọ́, fi ń kọ́lé ńkọ́? Ìwọ náà ní máàdì láti ṣe nìyẹn. Ló fà tó jẹ́ pé oríire àtọ̀dọ̀ Ọlọ́run ló yẹ kí yẹn rò kẹ̀ sí látara àfà tí yẹn wà pẹ̀lú ẹ̀. Tó méjèèjì tó jẹ́ tàwọn ọmọ kéwú nìyẹn. Tàbá ti níyẹn, àní ní problem nílé ayé gbogbo àwọn ọmọ kéwú. Ntẹ́mi mọ̀ tó jó tọrọ bẹ̀ nìyẹn. Méjì tó wá jẹ́ tẹ̀yìn àfà, ẹ̀yin náà súnmọ́ bí o. Àbábá wí kábàrù wí, ẹ̀yin àfà wa, ọmọ kéwú la jẹ́ fún yín. Nítorí wàá ti mú alájí kéwú tán lọ́dọ̀ yín, àwa náà ti lè bá yín sòótọ́ ọ̀rọ̀ bìtẹ̀kìrìm wọ̀tọ̀wádọ̀ẹ̀ pẹ̀lú àpọ́nlé dáàfin bàbá yín sọ. Ṣe understand? Ẹ̀yin àfa wa, tọ́lọ́run bá ti kádàrá ń pé ọmọ kan ẹ̀kọ́ ní kéwú yanjú, Ọlọ́run wá ṣe ọmọ yẹn lọ́mọ tí ọkàn ẹ̀ ń rọ̀, tó wá padà dín pé ó sọ̀rọ̀ ẹ̀ di ẹni tó fẹ́ máa wà lọ́dọ̀ yín, máa ṣe ajánásì fún yín. Méjì lọ̀rọ̀ ti yín o. Tọ́lọ́run bá kẹ́ ìwọ̀rú àfáà bẹ́ẹ̀, máa mọ̀ ń pé gbogbo ọmọ kéwú tó bá ti wà lọ́dọ̀ ẹ lábẹ́ ẹ̀ ń gbà yẹn, ó ti dàdánwò sí ẹ lọ́rùn o. Ò gbọ́, ẹ̀yin àfáà wa, tó bá ti mú ọmọ kéwú kan kéwú tán lọ́dọ̀ yín, tó wá submit rẹ̀, bí ó ṣe ajánásì ní o, bí a kò sínú ajánásì, ó ṣàwánú àwọn tó ń ṣe ìgbìyànjú fún yín tẹ́ ẹ̀ ń rí lò ní gbogbo ìgbà, ẹ̀ ń ran níṣẹ́ ní o, ẹ̀ ń ran ìran rẹ̀ ní o, as long as tẹ́ bá ti affirm or confirm n tó bá ń ṣe yẹn gẹ́gẹ́ bí nǹkan dáadáa tó sì ń wúlò fún yín, ó ti dàdánwò sí yín lọ́rùn. Ẹ gbọ́, ó ti dàdánwò sí yín lọ́rùn. Bẹ́ẹ̀ ṣe wá ṣe tí ò ní padà kó lọ́dọ̀ yín tán, tí ó wàá padà dọ̀tá yín, ó kù sí yín lọ́wọ́ lẹ́yìn àfà onílàákà ìmọ̀ ń bá sọ̀rọ̀ láàfà. Ẹ ti mọ bẹ́ẹ̀ ṣe yanjú àárín yẹn. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ibẹ̀, ẹ̀yin àfà tọ́lọ́run gbé lọ́wọ́ sókè, tọ́lọ́run kẹ́, tẹ́ mọ àwọn èèyàn tó jọ́ lọ́rọ̀, tọ́lọ́run ṣàánú yín, tó jẹ́ pé àwọn àfáà yẹn, ẹ mọ àwọn olówó tó jẹ́ pé àwọn olówó yẹn ń rí àwọn ọmọ kéwú tí ń bẹ lára yín, tó wá ń wọn àwọn olówó yẹn láti rán àwọn ọmọ kéwú yín Mákà àbí ní Úmúrọ́. Ẹ gbọ́ dáadáa. Tó wá ń wọn àwọn olówó yẹn láti rán àwọn ọmọ kéwú yín ní Mẹ́kà àbí Úmúrá, pàápàá jùlọ àwọn ọmọ kéwú yín tó ṣe ajánásì fún yín tó ti níyàwó ńlé. Ẹ gbọ́rọ̀ yìí dáadáa. Ntọ́ bá ti mú lówó tó fi submit Mẹ́kà fún yín àbí Úmúrá pé àfà, àfẹ́ kí ẹ fún àwọn ọmọ kéwu yín, pàápàá jùlọ àwọn olówó míì, àwọn tẹ̀tún bàjẹ́. Ẹlòmíì ò ní kàn fún yín lówó ń pẹ́ òun fẹ́ kẹfẹ́ nìkan Mẹ́kà, yóò dárúkọ pé àfà báyìí, mo fẹ́ kó lọ Mẹ́kà ni.
Ṣe rí situation tá a wà ń sìn tí ò ní di pé tó bá di pé ọmọ kí wá padà kó lọ́dọ̀ yín, yóò mọ̀ wá jẹ́ pé kò tẹ̀ ní ronú tẹ́ ṣe fóun ní dáadáa mọ́, tó jẹ́ pé tó bá kù díẹ̀ káàtó nìkan ló máa wá sọ́kàn ẹ̀. Òun lẹ máa fi ṣe tí fẹ́ sọ yìí. Tẹ́ bá bìlí, tẹ́ bá gbà wọlé o, ẹ̀yin àfà tó lówó bá fún yín ní múra, ó dárúkọ ọmọ kéwú tó fẹ́ kẹ́ fún ni, kò dárúkọ ẹ̀ ni o, àbí kó jẹ́ pé ẹ̀yin gan fúnra yín náà fún tí ìṣọmọ kéwú náà forí ẹ̀ fi sọ umura yẹn. Ẹ máa gbọ́ o, ẹ ṣe umura àti Mẹ́kà yẹn. Ẹnikẹ́ni tẹ́ bá fẹ́ fún nínú ọmọ kéwú yín, ẹ̀yin lẹ́mọ bẹ́ ṣe máa ń tó, bóyá tó máa ṣe dọ́dọ̀ yín sílẹ̀ ṣe máa ń tó umura àti Mẹ́kà tẹ́ bá fẹ́ fún wọn ni o, àbí bólówó bá ṣe fún wọn ni o. Ntẹ́mi fẹ́ mú alábàárì, ẹnikẹ́ni nínú wọn tólówó bá dárúkọ wípé òun fún ní Mọ́kà, ẹ bèrè lọ́wọ́ ọmọ kéwú yẹn toró ń diwájú, ń dẹjọ́, ń dẹ̀yìn, ń dà sọ. Ẹ bèrè lọ́wọ́ ọmọ kéwú yẹn pé tọ̀ lágbájá ò gbọ́, lágbájá ó ní lágbájá wọ́n ní ká fún ọ Mọ́kà, iye báyìí sì ní Mọ́kà, torí mi ò rí bí wọ́n ti fún yàn Mẹ́kà tó máa jẹ́ pé bí ọ̀fẹ́ ni, iye báyìí ló ń bá dé, over 8 million. Ṣọ́ọ̀nà Mẹ́kà àbí ká kówó fún ẹ, o fẹ́ fi ṣe nǹkan míì, èwo ló fẹ́? Àbá ni o, ẹ gbọ́dọ̀ àbá ni o. Mi ò sọ ẹni tó jẹ́ pé bóyá ó ní Hajj and Umrah company o, tó jẹ́ pọ́nkàn fi ta àáfàá lọ́rẹ́ o, ìyẹn yàtọ̀ o. Ẹni tó jẹ́ pé lówó ló fún ní Maka lórúkọ ọmọ kéwú, àbó fún lówó, ó fún lówó Maka ń pé kó fún ọmọ kéwú tó bá wùn, ọmọ kéwú tó bá wùn yìí tẹ́ bá fẹ́ fún, léyìí tí olówó ò dárúkọ pé kẹ́ fún, tó jẹ́ pé ẹ̀yin lè fẹ́ choose fúnra yín, ẹ bèrè lọ́wọ́ ọmọ kéwú tí ń bẹ lábẹ́ yín yẹn pé ò gbọ́ lágbájá, wọ́n ní a fún wa Mẹ́kà, wọ́n fún wa Mẹ́kà kan, ìwọ la sì fẹ́ kó lọ, iye báyìí lówó ẹ̀, ṣọ́ọ̀lọ́ Mẹ́kà àbọ̀ gbowó? Torọ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ kéwú lé nìí, ọmọ kéwú tí ń bẹ lábẹ́ ọ̀pọ̀lọpọ̀ àfáà lé nìí, ìtìjú ò jẹ́ kán lè sòótọ́ jáde láti lè sọ tí ń dùn wọ́n jáde gan. Ẹ gbádùn ọ̀rọ̀ yìí tó. Ìbẹ̀rù pé àfáà mi ni kó má jẹ́ pé bí àwọn ẹ̀yin àfáà ẹja sọ ìyẹn fẹ́ yín gbà náà kẹ́ lè dí mọ́wọ́. Ẹ má fi lọ wọ́n, ẹ má tì síwájú ọmọ kéwù yẹn tí ń bẹ lábẹ́ yín tó fẹ́ fún Maka àbí Umrah. Ẹbí ń pé sọ̀rọ̀ lọ Mọ́kà àbówó ló fẹ́ ká kó fún ẹ kó fi ṣe nǹkan, kò sí tìjú ń bẹ̀. Ẹni tó bá kó fún pòun ò tí ì fẹ́ lọ Mẹ́kà, ẹ bá ń kówó, ó lè ti ní nǹkan kan tí ń bẹ lọ́pọlọ ẹ̀ tó ti kọ́ níṣẹ́ tẹ́lẹ̀, tó jẹ́ pé owó ló kù tó nídìí, tó jẹ́ pé ó sì ń ronú pé bí ọ̀dọ̀ yìí lówó yẹn á ti wá. Tọ́lọ́n bá lo àǹfààní Mọ́kà yẹn, owó ẹ̀ tó bá dọ́wọ́ ẹ̀ kó tó di next 4-5 years, tálùbáríkà bá wọnú ẹ̀, ó lè lọ Mẹ́kà tá tún yán ìyàwó ẹ̀ lọ́wọ́. Àbí ìmí lè bẹnu wọn tó jẹ́ pé ìyàwó ẹ̀ ń fìtínà ẹ̀ ń lé, kò kàn lè sọ fún yín ni. Tó bá gbowó yẹn tó ṣí ṣọ́ọ̀bù fún ìyàwó, wàláì, ohun ẹ̀ tí ò máa jágere níbi ká jáná sí ilé kéwú fún yín tẹ́lẹ̀ yóò jágere yàtọ̀, torọ́pọ̀ ẹ̀ ti balẹ̀ kúrò nílé. Ìyẹn ni méjì tẹ̀yìn àáfà tèmi fẹ́ sọ, méjì táwọn ọmọ kéwú àti sọ fúnra wa. Ẹ má jà bìlífù pé àáfà ni ó sọ wá lóríire, ẹ má jà bìlífù pé àáfà ni ó jẹ́ kí a ní oríire láyé, àbí àáfà ni ó jara mọ́tò, àbí kọ́lé, àbí kọ́ mọ́ṣáláṣí rárá. Ẹ jẹ́ a máa ní síwájú Ọlọ́run. Tá a bá ti ní síwájú Ọlọ́run, Ọlọ́run ló mọ ẹni tí ó hàn án fún wa. Ṣùgbọ́n tá a bá ti gbélé àáfà, ó lè jẹ́ pé Ọlọ́run rán àáfà yẹn sí ẹ tí wọ́n ò sì mà. Tó mẹ́rin ọ̀rọ̀ tí fẹ́ sọ láàárín yẹn nìyẹn. Gẹ́gẹ́ bó ṣe sọ pé bá ti dorí òótọ́ ọ̀rọ̀, èmi ò mẹ́nìkan là ń pẹ́ ọ̀rọ̀ lẹ̀ fún láti sọ o. Tí bá sọ tán, ìwọ tó bá like mi, àyè wà láti block nọ́mbà mi ò pọ̀, èmi ò ń block èèyàn ṣá. Tọ́ káwá bọ́ sínú ọ̀rọ̀ àfa Tápà Dọ́là. Ìyẹn by the way mo ti sọ yẹn, torí ìyẹn ló ṣáájú ká yanjú ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Àfa Tápà Dọ́là tí mo post fídíò ẹ̀ tó ní ẹnìkan offer òun, ẹ bá tẹ love, like and share, àti fẹ́ dórí ọ̀rọ̀ báyìí. Tó ní ẹnìkan offer òun ní ₦1 million. Ọlọ́run bá ṣe dáadáa fún sister mi kan, Karineo. Àwọn náà send fídíò yẹn sí mi. Èmi ò rí fídíò yẹn, mi mọ̀gbà tó ti ṣe, torí mo wà lórí TikTok, but mo ti ṣe TikTok live ń sìn, ó ti pẹ́.
Ó ti pẹ́ gan. So nígbà tó send fídíò yẹn sí mi, mo á fa balẹ̀, mo wò ó. Nígbà tí mo wò ó tán, mo á ní ẹ jẹ́ n post ẹ̀ fáwọn èèyàn. Ó possible kó máa bẹ́nu àwọn èèyàn náà tí ò tí ì rí tẹ́lẹ̀, bẹ́ẹ̀ mi gan ṣẹ̀ṣẹ̀ ń rí báyìí ló mú mi tí mo fi post ẹ̀. Wàlẹ́kùn sọ́lá engineer, ẹ bá ṣe program yẹn dáadáa. N tó fà á tí mo fi post ẹ̀ nìyẹn. Mo á post ẹ̀, mo á padà wá nọ́mbà àfà àbí brother Tapa Dollar of Lagos yẹn lọ, tó ní ẹnìkan offer wọn ní 1 million. Tẹ́ bá gbọ́nú Lárúbáwá tí ń sọ, because brother yẹn, Ọlọ́run kẹ́, wàláhì, Ọlọ́run kẹ́ ní èdè Lárúbáwá, wàláhì, la ilaha illallah, kó máa sọ̀rọ̀ bí lughatul arabiyya, Ọlọ́run ṣàánú ẹ̀. Ṣe understand? Ọlọ́run tó bá ṣàánú ẹ̀ yẹn, ń táwọn èèyàn fi ń ṣàánú ẹ̀ nìyẹn. Kò sọ́nà tọ́lọ́run lè gbà ṣàánú èèyàn, ṣùgbọ́n tọ́lọ́run bá ṣàánú yẹn ń gbà míì, lèmi ṣe máa ń sọ fún yàn, bó lówó lọ́wọ́ àdánwò, bó lówó àdánwò, bọ́lọ́run bá gbẹ́bùn kan fún ẹ láyé, àdánwò ni o. Bó o sì lẹ́bùn kankan tó jẹ́ pé rìtì ẹ kú ju ṣu lọ, àdánwò náà ni fáwọn tí ó wà láàárín àǹdí ẹ̀tọ́ nímọ̀. Mo á pe bọ́ọ̀dà yìí. Nígbà tí mo tẹ̀lé kọ́kọ́ máa pè wọ́n, mo ṣàkíyèsí pé bóyá wọ́n bízì àbí nǹkan kan. Mo ṣàpàdà tún pè. Tí màá kọ́kọ́ ṣe ni pé màá play audio bẹ́ẹ̀mi àti àfáà yẹn ti ṣe sọ̀rọ̀, àbí brọ́dà yìí rádà bá ti ṣe sọ̀rọ̀. Màá play audio ẹ̀ látòkè délẹ̀. Audio yìí máa wọ bíi 30 something minutes, inshallah. Àárín kan wà tí àfáà yẹn, brọ́dà yẹn cut call lẹ́yìn ìgbà tá a sọ̀rọ̀ débi kan, kàn cut ẹ̀, ó kàn bínú, ó tún mú àpàdà tún pè. Ṣe understand? Màá play audio ẹ̀ kí n tó wá sọ tèmi fẹ́ sọ lé lórí, kí n tó wá gba call látọ̀dọ̀ ẹ̀yin èèyàn láti lè béèrè kí lẹ̀yin rí sí irú audio àti ọ̀rọ̀ tí brọ́dà yìí sọ yìí. Torí méjì lọ̀rọ̀, ó ń bọ̀ ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ òun lọ̀rọ̀ lé ayé. Ẹni tó lè offer èèyàn ní 1 million pé kán bá wọn bú ẹni tí ó ṣẹ̀wọ̀n, ó sì lè offer ẹlòmíì ní more than that. Ìyẹn ti ń fi hàn pé báwọn kan ti ṣe bú Mùdírù Mọ́ríkàsì kọjá, owó náà ló fà. Ṣùgbọ́n Alukur'ani ó kọ́ wa lẹ́kọ̀ọ́, ó ní wa man lam yahkum bima anzalallahu fa ulaika humul zalimun. Ẹni ò bá ní dájọ́ pẹ̀lú Alukur'ani yóò máa bẹ nínú alábòsí. Ìdájọ́ Alukur'ani dẹ̀ ni pé taqullaha wa kunu ma'a sadiqin. Ó lè páyà Ọlọ́run, kẹwàá dúró ti olódodo. Ó sì ní tàbá máa ṣèdájọ́ o, ká ṣèdájọ́ lórí déédéé àti òdodo ni. Òun ló mú mi pé brọ́dà yẹn. Ẹ jẹ́ àjọ gbọ́ díò brọ́dà yẹn. Bismillah. Èyí tí mo kọ́ pè yìí kò tètè gbé.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Náà mo gbélé ìbọn tó sáré kọ́ọ̀tì ẹ̀.
Àfáà Tápà Dọ́là.
I will call you back. I will call you back now.
Náà ìyẹn là kọ́kọ́ tá a fi kọ́kọ́ sọ̀rọ̀, wọ́n kọ́ọ̀tì ẹ̀ pé I will call you back, I will call you back. Náà mo á tún pè. Ẹ bá a ṣe program dáadáa jọ.
Àbá kọ́ fún mi, àbá kírun ẹ̀ ẹ̀sìn ọ̀nà.
Náà mo á wò pé bí àwọn àfáàn kírun àbí nǹkan, àbí brother yẹn kírun ni, because time yẹn, it was almost 2 o'clock ní Nàìjíríà ń gbà yẹn. Mo á tún brother pè padà. Eléyìí la fi wá sọ̀rọ̀ at length, it's like 16 minutes lélẹ́yìí tó fẹ́ play yìí. Ẹ tẹ́tí kẹ́ gbọ́ dáadáa.
Inshallah, àwọn níbi tí kí àpapọ̀. Assalamu alaikum.
Hello, sir.
Náà,
Wa alaikum salam.
náà mo text yín lórí WhatsApp tẹ́lẹ̀. Náà,
I'm sorry, somebody called me and tell me that somebody was reporting something to me before. I'm sorry.
Okay, no problem, no problem. Náà, orúkọ rẹ̀ ni.
Àwọn pé Ìsàlùnàkà pé bank ó jẹ́ Ìsàlùnàkà pé ó kọ write up kan fún mi. I'm sorry, my madam, I'm not
Okay, ó yé mi.
I'm fighting for America. Mo ń jà fún America jù. Ìsàlùnàkà tún lọ ń kọ write up against me. Bẹ́ẹ̀ kí Ìsàlùnàkà máa ṣe bẹ́ẹ̀.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ ṣe sùúrù, ẹ gbọ́.
Orúkọ tèmi ni Ridwanullah Abọlọ́rẹ́. Ṣé ń gbọ́ mi? Mo rí fídíò yín lórí TikTok yín, ṣe understand? Èmi wá post ẹ̀ sí Facebook mi sà. Mo dẹ̀ èmi dẹ̀ jẹ́ nìkan tó jẹ́ pé mo tí n bá rí fídíò èèyàn, mi ò ń judge pẹ̀lú ẹ̀, mo máa make sure pé mo pe ń tọ̀ láti wádìí ọ̀rọ̀ yẹn, ṣó yé yín bẹ́ẹ̀ yẹn sìn, láti lè find out òótọ́ ọ̀rọ̀.
Your number is not Nigerian number.
Yeah, yes, tí máa ti pè pẹ̀lú Boss Revolution tá a máa ń lò, it will show you another number entirely. Country tí wọ́n bá fi ń pè náà ló máa show number. So WhatsApp mi ó máa gbé number mi gbogbo, ẹ máa rí yẹn, ṣe understand? So na ẹ mọ̀ sọ orúkọ mi Ridwan Láàbọ̀rọ̀ rẹ̀, mo dẹ̀ ń bá àfa Tápà Dọ́là sọ̀rọ̀ because kí tó máa bọ́rọ̀ mi lọ.
Yes, this is Tapadala of Lagos.
Naam, Tapa Dollar of Lagos, mashallah. Kí tó máa bọ́rọ̀ mi lọ, ṣé wọ́n òkè pẹ̀lú yín? Mo ní láti record statement wa yìí láti lè play ẹ̀ fáwọn èèyàn, láti lè clarify àwọn kọ̀ọ̀kan fáwọn èèyàn, ṣe understand?
You can record me, no problem.
Okay, mashallah. Mashallah, mashallah.
You can record me, no problem.
Mashallah.
Mo kàn ní tí mo kọ́ kan ti ló yẹ kí n wà heart broken ni mo fi wà sáàdì, mo fi tempo mi fi à.
Ó yé mi.
Tempo mi fi à. Èèyàn kọ́kọ́ mi sí pé ẹ nẹ́ka wípé ó kọ́ right up kan against me.
Ẹ má bínú.
Èèyàn kan bẹ́ẹ̀ ní pé kí n fún Mùdírù Markaz ní Arabic. Èmi wá ṣe fídíò pé ah, o lè fowó tán mi, Mùdírù òṣèlú, o lè máa sọ fún mi ní owó kan tó ṣe fún Mùdírù Markaz. Àwọn kí ni pé ìfàmì náà kan kọ right up against me. Right up for what? Did I owe you money?
Àbí ok, ẹ má worry, ẹ má worry, ẹ má worry.
Mi ò sọ Mọ́ríkà, mi ò lọ Mọ́ríkà rí, mi ọmọ tápà ni mi, ọmọ Haúsá ni mi, family mọ Mọ́ríkà, but somebody call me that I should do something against Mudir and it's not offend me, and I have to be like, ah, ẹ̀yin èèyàn pé kí mo jẹ́ Arabic TikToker, èèyàn kan fẹ́ offer mi lówó, mi lè gbà ó. Ìwọ wá lọ ń ṣe fídíò, ìwọ lọ ní kó lọ kọ right up against me for what reason?
Ẹ má bínú, ẹ má bínú, ṣe understand? Ṣe understand? Ẹ má bínú. Fídíò yẹn lèmi mo post yẹ, ó dà pé bẹ́ẹ̀ náà ti rí àbí nǹkan kan, ṣe understand? Èmi dẹ̀ jẹ́ nìkan tó jẹ́ pé olùwádìí òdodo ni mí, báwo Kùránì ṣe sọ, ṣe understand? Ń pé ká wádìí òdodo, ká lè dé tó jẹ́ òdodo bẹ̀ mú, ṣe understand? So òun ló fà á tí èmi fi ní máa pè yín, ṣe understand? Mo fi text yín ní TikTok yín láti lè fi get nọ́mbà yín lọ́wọ́ yín, ṣe understand? Ṣe wọn pé Ọlọ́run ọba tí ó dá gbogbo wa, ó fẹ́ ká ṣe òdodo, ó sì fẹ́ ká jẹ́ mùmìnì onídéédé, ṣe understand? Níbi déédéé yẹn lèmi ń pèpè sí jù lórí ọ̀rọ̀ Islam àti lórí social media, ṣe understand? Gẹ́gẹ́ bí fídíò yìí tí mo rí yẹn, ṣé ń gbọ́ sà?
Mo ń gbọ́ kọ́tẹ́ sọ.
Naam, gẹ́gẹ́ bí fídíò yìí tí mo rí yẹn, naam, gẹ́gẹ́ bí fídíò yìí tí mo rí yẹn pé someone wanted to offer you ₦1 million láti lè fi insult Mudir Markaz. Máa wọ̀ pé ah, ilé ayé yìí ó tẹ̀ ti pọ̀ tí ó ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi. Kódà àwọn tó ń fún lówó gan, àwọn gan dìde fúnra wọn tó ń bú bàbá yẹn pẹ̀lú àìmọ̀kan, pẹ̀lú oríṣiríṣi, nítorí hatred tó ń ní sí bàbá Mudir Markaz, ṣe understand? Tó
The person call me, the person call me, the person call me after one international number. The number yẹn ṣe pè mí náà ni. Mo dẹ̀ gbé call and it started with, "I like your Arabic content." Mo ti rẹ̀ pẹ̀lú Sheikh Ọ̀tẹ́, mo ti rẹ̀ pẹ̀lú Sheikh Labib, mo ti rẹ̀ pẹ̀lú àwọn Sheikh Muya. Èmi ò kí ń ṣe àfáà o. Mo kàn jẹ́ Arabic content creator ni o. Mi ò jẹ́ kí n ṣe Yorùbá o. I'm just an Arabic content creator. Ṣé lè bá mi ṣe nǹkan fún ọmọ ní kí nìyẹn ta anything for money? Èmi sọ pé kọ́ fún mi lówó pé kọ́ sọ anything. Wọ́n ní pé money is not the issue. Pé as a street boy ní yọ̀ sí wọn lọ́rùn tó má parọ́. Yọ̀ sí wọn lọ́rùn pé ẹ tẹ̀wọ́ sí street kẹ́tọ́ wọ́n fà mí ẹni sọ pé kí wọ́n káwọn ọkọ̀ náà pátá àwọn fẹ́ sọ náà. Mo ní oṣù go on sir. Báyìí ni pé mùdírù Mọ́ríkà, mo ní ẹ̀hẹ́n. Mo ti lọ sí Mọ́ríkà tí mo lọ ṣe ẹ̀lù síbẹ̀. Tí mo rí Sheikh Adiwọ̀lù tí mo lè ṣe mọ́jú bẹ̀. Even the video has 10,000 sallallahu alaihi wasallam tí mo ṣe mọ́jú níta Mọ́ríkà.
Masha Allah.
Has over 10K people commenting sallallahu alaihi wasallam. Ok, pé àwọn fẹ́ fún mi ní ọ̀fà fún un pé mo ní à ní wàhálà sọ́njà. Nígbà àwọn like Arabic ti máa ń sọ yẹn òun pé ṣé mo lè fi sọ̀rọ̀ kí n sọ̀rọ̀ tó bú mùdírù Mọ́ríkà díẹ̀, mo ní àá.
Allah.
Kalẹ̀ yín o, mo lè bẹ̀rẹ̀ sí ní interrogate wọn pé kalẹ̀ yín iṣẹ́ ọjà ní ìjọ ní issue yìí. And he said that kì í má worry nípa yẹn pé 500,000. Ah, èmi náà kọ́ gbọ́ owó àbí street boy, èmi náà kọ́ pé ah, 500,000.
Kì í ṣe ọmọdé owó.
Mo lè tó méjì pé ah, 500,000.
Ní country yìí, kéèyàn tó lè rí 500,000, èèyàn máa lọ ṣe sáré.
Èèyàn máa làágùn, bẹ́ẹ̀ ni.
Many months o.
Of course.
So mo jáde ní pé fún yẹn pé service yẹn ó fẹ́ ṣe bákan, mo mọ àǹgọ̀, mo wá pọ̀ ọ̀rẹ́ mi kan. Ah, èèyàn kan kémi báyìí o, èmi dẹ̀ lè, èmi ò fẹ́ ṣe o, but ah, ṣé ọmọ ẹ ṣé báwo ni, kí ló ń ṣẹlẹ̀ ní real life? Because mi ò súnmọ́ àǹfà, ṣé ìjà kan ń lọ already ni? Wọ́n ní pé nínú pé báwo ni wọ́n ṣe máa ń ṣe ìyẹn, àwọn tó bá jẹ́ ìtàsí nínú Amẹ́ríkà báyìí máa ń pè ní, wọ́n máa ń rán àwọn èèyàn níṣẹ́ ní ah. Mo dúró ṣẹ̀ mi, èmi fẹ́ drop ìwé ní ọ̀túnla, kódà mo tún pé my father, my mentor, my godfather, HOD Marcus, and he gave me the opportunity to greet my live stream tomorrow on 25th. Ni màá tún wá ní kí mo fẹ́ lọ máa bú, even if it's not offer money go, I will blast the person, but let me tell the person that sorry sir, his network. Mo wá message wọn pé his network. Immediately I say his network, máa yẹn pè mí lẹ́sẹ̀kẹsẹ̀. I did not know him o. Bàbá yẹn pè mí again, wọ́n ní sọ́wọ́ yẹn kéré ló fi hang up ni. Mo ní à oya oya, ọmọ kan tó bá kọ́ post yẹ, kó tó post yẹ, máa fi 500, tó bá post yẹ, máa fi 500 tó kù.
Allah Akbar. ₦1 million.
Èmi ló gbé ṣé bí mo dúró ṣe, ṣé bí mo dúró ṣe àwọn ìgbésẹ̀ eléyìí. And I've been there, I've gone to America before, tí mo lọ ṣeré pàmbẹ́, tí mo rí ṣe Adéwọ̀lú, they allow me to enter. That I went there to play. Ìgbà tí mo bá tàbí mo ṣe mọ́jú ní America. I cannot betray lóòótọ́, I'm not in America, bí ọmọ tápà ní mi gbọ́. Ibi tí má ti dé rí, èmi lè betray bọ ọ̀dọ̀ wa, I can betray o, àmọ́ sọ fún mi ẹ̀yìn bẹ́ẹ̀ o. Èmi mo fẹ́ máa ní wọ́n betray o. And I hang up. Mo dẹ̀ face camera, mo dẹ̀ explain fáwọn èèyàn pé èèyàn kan bá mi ní 1 million, mo wá ń gbọ́n sí pé ẹ̀ta ló náka yẹn sọ̀rọ̀ against me. Wallahi tallahi, for what did Naka do? Wallahi, as from today, anything they bring, anything, I don't even pass America today. Ẹ̀ta ló náka post against me, for what reason? It doesn't make sense now. I don't know this person before. I defended. I defended. Mo wá gbọ́ ní àná wọn ṣe kàn sí ẹ̀ tó pè mí pé ẹ̀ta ló náka sọ̀rọ̀ against me. How?
Ẹ mọ
And you are American person, you America, ọmọ kápá ni ọmọ wọ́ àmọ́ wọ́n sáré. Did I know America before?
I understand.
That's so all of his high self-esteem tí mo ní, respect tí mo ní sí wọn. Pípé wọn sọ pé wọ́n sọ̀rọ̀ against me. He fucked up as an ustaz. I'm not an ustaz, I'm a street boy, but him being an ustaz as our mentor, he fucked up for writing a comment, a post against me. He fucked up.
Ẹ mọ kan ṣe rí gbogbo wa.
Mi sí rí ọ̀dọ́ kan yẹn, mi sí rí o. Ọkọ̀ sọ fún mi níta ọ̀bọ̀, mi sí rí o, but he fucked up on the big time.
Ẹ ó yé mi. Ẹ ní sùn, ẹ mọ kan ṣe rí ilé ayé yìí á lè pé tán, ṣe understand? Tọ́ má tẹ̀ ṣe nǹkan.
Tó bá yẹ pé owó ni, ìgbà tó máa yẹ message mi sir, I'm broke.
You
I need money.
Understand.
As I'm talking to you now, mo ò tí ì jẹun.
Allah
₦1 million is money now. I can take the money and do whatever I want to do. Nobody can.
Of course, of course.
But I've been in America, mo wá sí America, mo ṣe máa dùn. Sheikh Adéwọ̀lù, wọ́n welcome mi pé wá.
No.
Ah, òṣìṣẹ́ America ló yà wọlé. Mo tún wọ necklace, wọ́n yẹ kí n wọlé, mo wọ chain. Yàrá mi ti ń ta, ṣé ibẹ̀ màá tún wá betray for ₦1 million? Wọ́n wá ní pé yẹn tàbí náà ti video against me. Fuck, he fucked up.
Ẹ mọ nǹkan, ẹ mọ nǹkan, Ẹ mọ nǹkan, ẹ ṣe sùúrù, ẹ má bínú, ṣe gbọ́.
Ah, it's America fuck up.
Ẹ jẹ́ àṣìfi ti àfáyẹ́sà náà ká pàrà sórí yẹn, ṣe understand? Mo ń bọ̀, ẹ má bínú, ṣe understand? Ẹ jọ, ẹ máa ṣe mí favour kan torí Ọlọ́run. Ẹ máa ṣe mí favour kan torí Ọlọ́run, torí ọ̀nà Muhammad sallallahu alaihi wa sallam. Mo dẹ̀ máa fi ọlá bàbá àti ìyá tó bí yín, mo máa fi bẹ̀ yín lórí favour yìí. Favour náà ni pé kódà mi ò kọ bí ọkọ nẹ́mi gan lówó. You understand? The favour is that ǹjẹ́ ẹni yẹn dárúkọ rẹ̀?
I'm a street boy.
Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ má wọ ẹ mo no, mo ní tí mi kọ̀ fún ní èmi lówó ni, ṣe understand, láti fún yín lórí ní ti fẹ́ béèrè favour lọ́wọ́ yín yìí. Ǹjẹ́ nìyẹn dárúkọ ara ẹ̀ fún yín?
See, sir, I will not lie to you. See, this online, anything that will make people come and put me in the middle, that the person that call me,
No, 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 ẹni sùúrù, ẹ má bínú.
all those things, yeah, I cannot do it o.
Ẹni sùúrù, ẹ mọ nǹkan.
Èmi kọ́ máa Yorùbá, mo gbọ́ Yorùbá ju Yorùbá lọ.
No, ó yé mi, ó yé mi, ó yé mi. Ṣé mo tó ṣẹlẹ̀ ṣe rí ilé ayé yìí lẹ́yìn Ọlọ́run bàtà wa ti páyà, kò lérò, mi ò lérò bóyá kẹ́ tó páyà anybody mọ́ láyé yín gẹ́gẹ́ bí ènìyàn tó páyà Ọlọ́run, ṣe understand? Èèyàn tó lè mú.